Mo kí gbogbo àwa mùsùlùmí lápapọ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́, mo kí gbogbo ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀, pàápàá jùlọ bàbá wa Ọba Ṣọ̀ún Ghandi. Lórí awuyewuye ọ̀rọ̀ Lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ tó fi tàn mọ́ bàbá wa Ọba Ghandi, tó fi tàn mọ́ àwọn ará ilé, àwọn ọmọ ilé Ayílára, àwọn ojúlówó ọmọ ilé Ayílára, tó fi tàn mọ́ gbogbo àwọn mùsùlùmí lápapọ̀ tí wọ́n ń dá sí ọ̀rọ̀ náà. Mo fẹ́ ká ṣàkíyèsí àwọn ọ̀rọ̀ kan o. Láti ìṣẹ̀dálẹ̀, láti ìgbà ayé ìjọ́un, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá, ká pé gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, olóòṣà ni ó síwájú. Wọ́n lò lọ kánrin kése tó pẹ́ gan tí kì í ṣe ọdún díẹ̀. Ní àwọn ìlú míì wà nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé mùsùlùmí ń ló kọ́kọ́ tó tún tẹ̀lé olóòṣà, gẹ́gẹ́ bí ìlú ti tèmi ń sìn báyìí. Lẹ́yìn àwọn olóòṣà, mùsùlùmí ló tẹ̀lé wọn. Lẹ́yìn mùsùlùmí ni àwọn Kìrìsìtẹ́nì. Ká wá fi wé ti ìlú Ògbómọ̀ṣọ́ gangan tí mò ń sọ̀rọ̀ ní orí rẹ̀. Àwọn olóòṣà ló dá ìlú Ògbómọ̀ṣọ́ sílẹ̀. Lẹ́yìn ìgbà yẹn ni àwọn Kìrìsìtẹ́nì wọ́n tẹ̀lé wọn. Wọ́n lẹ́yìn ọdún gbọọrọ tí àwọn olóòṣà dá ìlú Ògbómọ̀ṣọ́ sílẹ̀ ni àwọn Kìrìsìtẹ́nì tó wá. À lẹ́yìn ọdún gbọọrọ lẹ́yìn àwọn Kìrìsìtẹ́nì ni àwọn mùsùlùmí tó yọjú síbẹ̀. Ọ̀nà tí àwọn mùsùlùmí gbà yọjú síbẹ̀ ni mo fẹ́ ká ṣe àkíyèsí, mo sì fẹ́ ká ṣe àlàyé fúnra wa, mo sì fẹ́ ká ránra wa létí, ká má gbàgbé àtẹ̀yìnwá. Ìgbà táwọn mùsùlùmí débẹ̀, wọ́n wọ ìlú pẹ̀lú ẹ̀sìn láti bá ọba sọ̀rọ̀, láti bá ọba ṣe, láti bá a sọ àsọyé lórí ẹ̀sìn yẹn. Ọba dẹ̀ gbà wọ́n láàyè. Ìgbà tó bá dẹ̀ ti gbà wọ́n láàyè yẹn ló fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ́ṣáláṣí tó jẹ́ ti mọ́ṣáláṣí Jímọ̀ gbogbo ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá, wọ́n ká pé gbogbo ilẹ̀ Yorùbá, ilé ọba ni wọ́n ń kọ́ sí, orí ilẹ̀ ọba ni wọ́n ń kọ́ sí, orí ilẹ̀ ààfin ni wọ́n ń kọ́ sí. Kódà àwọn tó ń kọ́ òmíì lẹ́yìn mọ́ṣáláṣí Jímọ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ọba, wọ́n tó ń kọ́ òmíì sínú ààfin gangan, gẹ́gẹ́ bí àwọn yẹn ṣe sọ ní ilẹ̀ Yorùbá láwọn àyè míì. So ká wá fi wé ti ìlú Ògbómọ̀ṣọ́ gangan. Ìlú Ògbómọ̀ṣọ́ nísìnyìí, lórí ilẹ̀ ọba, lórí ilẹ̀ ààfin ni wọ́n kọ́ mọ́ṣáláṣí sí. Then láti orí ìta àkọ́kọ́ mọ́ṣáláṣí tẹ́lá bá ń pè lèmọ́mù ìta àkọ́kọ́, ọba ìlú Ògbómọ̀ṣọ́ ló yan lèmọ́mù síbẹ̀. Láti àkọ́kọ́ yẹn tó fi wá fi dé ti ìsinyìí, ọba láti ọwọ́ lèmọ́mù ni ó ti ń wáyé. Ọba tó bá wá jẹ tí gẹ́gẹ́ bí ti bàbá wa àgbà Lèmọ́mù Yunus Taliat tó sọ wípé ọba kọ́ ló fi àwọn jẹ, wípé àwọn pẹ̀lú ọba dìjọ dọ́gba ni, pé oyè àwọn ọba làwọn, oyè àwọn, oyè bàbá wa Ṣọ̀ún, oyè náà ni. Bàbá jẹ oyè lórí àwọn ará ìlú, òun jẹ oyè tòun lórí àwọn ti mùsùlùmí. Wọ́n tún wá sọ níbi àwọn fídíò kan wípé, àbí fídíò kan wípé ọba, àwọn ọba ó padà gba ìdọ̀bálẹ̀ gbogbo àwọn táwọn wà lábẹ́ rẹ̀. Ọba nìkan ni ẹnìkan kò ní gba ìdọ̀bálẹ̀ rẹ̀. Ṣùgbọ́n wá yà mí lẹ́nu ìgbà tí ọ̀rọ̀ tún wá ń lọ síwájú, ẹ rí wípé ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn ó tún ti yàtọ̀. Mi kàn fẹ́ máa play fídíò wọn nítorí copyright issue, wípé ọ̀rọ̀ pé àwọn dúró lọ́tọ̀ gẹ́gẹ́ bí ọba mùsùlùmí ni, ọba dúró lọ́tọ̀ gẹ́gẹ́ bí ọba ìlú, tó ń kálukú wà láyé rẹ̀ tí ń sayé tiẹ̀ ni. Dẹ́mọ́ wá fẹ́ ká ṣe ìrántí nísìnyí, ọba ti tọ̀hún tó kú ni ló fi bàbá wa Lèmọ́mù àgbà Yunus Taliat jẹ oyè ní wọ́n gbọ́ pàṣẹ fún wọn. Ọba tọ̀hún tó wá fi wọ́n jẹ tán ti wàjà tán ti lọ, tí ọba míì wá gun orí rẹ̀. Ọba míì tó gun orí rẹ̀ ń sìn àwọn ni bàbá wa ọba Ṣọ̀ún Òrùmọ̀gẹ́gẹ́ 3. Àwọn ni wọ́n wà ní orí oyè báyìí, bàbá wa ọba Ghandi, àwọn ni wọ́n wà lórí oyè báyìí. Tí lèmọ́mù wa ń fi ń yé ọba, ọ̀tá fi ń yé gbogbo àgbáyé wípé àwọn ju bàbá yìí lọ, torí pé kìí ṣàwọn ló gbé ọ̀pá àṣẹ lé àwọn lọ́wọ́, pé ọba ti tọ̀hún ló gbé ọ̀pá àṣẹ lé wọn lọ́wọ́. Ṣé ọ̀rọ̀ ọba ni à ń sọ ń sìn ní àbọ̀rọ̀ ipò? Mo fẹ́ ká ṣàgbéyẹ̀wò ẹ̀ dáadáa o. Ṣé ọ̀rọ̀ ọba là ń sọ nísìnyí tàbọ̀rọ̀ ipò? So ipò tó wà ń bẹ, ipò ti Ṣọ̀ún, ẹnikẹ́ni tó bá lè kọ́ wà ń bẹ, ó kàn wà ń bẹ as a figurehead ni. Oyè yẹn gangan ni ló fi lèmọ́mù jẹ. So oyè lèmọ́mù náà dẹ̀ wà ń bẹ ni as a figurehead. So ẹni tó bá wà ń bẹ, abẹ́ oyè yẹn ń lọ wà. Oyè yẹn gangan ni à ń ṣe àpọ́nlé fún. Oyè Ṣọ̀ún gangan òun ni à ń ṣe àpọ́nlé fún. Kí ló dé tí lèmọ́mù àgbà wọn lè ṣe àpọ́nlé fún ipò ọba, ipò Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, tí wọ́n kàn wá ń tẹ bàbá wa ọba Ghandi mọ́lẹ̀ bó ti ṣe wù wọ́n, tí àwọn kan náà dẹ̀ ń kún wọn wípé bí wọ́n ṣe ń ṣe ọ̀dà? Ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n jáde láti ìlú òdì kejì tí wọ́n ń sọ ọ̀rọ̀ lóríṣiríṣi sí bàbá wa ọba Ghandi Orúmọgẹ́gẹ́ 3, tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Bí bàbá ò fún wọn lésì, bàbá ò fún wọn lésì rárá. Bóyá èmi ò dẹ̀ wá rí fídíò tí bàbá ti fún wọn lésì ní, but èmi ò rí ibi tí bàbá ti fún wọn ní èsì. Onímọ̀ á ní ká ṣe ìgbéyẹ̀wò rẹ̀ nísìnyìí. Ṣé ọba ló ní ìlú ni àbí lèmọ́mù ló ní ìlú? Ọba ló ní ìlú rẹ̀, because Olóòṣà ló tẹ̀bẹ̀ yẹn, àwọn náà ní ilẹ̀ bẹ̀. Lẹ́yìn ìgbà yẹn ni àwọn Kìrìsìtẹ́nì dé ìlú Ògbómọ̀ṣọ́. Lọ́dún lẹ́yìn ọdún gbọọrọ làwọn mùsùlùmí tún tó kún wọn. So mùsùlùmí tó wá wá láàsì tó wá ń kílèmù wípé òun pẹ̀lú ọba dédé ni wọ́n ṣe rí wípé ọ̀rọ̀ yẹn kù díẹ̀ káàtó. Inú mi á dẹ̀ wá dùn tó yẹ pé àwọn tó ń tẹ̀lé bàbá wa Yunus Taliat náà, Lèmọ́mù àgbà Ògbómọ̀ṣọ́, ó yẹ ká máa ṣí wọn làákàyè, ó yẹ ká máa ṣí wọn níyè, ó yẹ ká máa pè wọ́n sí àkíyèsí. Tí a bá dẹ̀ ní tanra wa, tá a bá ní tanra wa, ọba ló nílẹ̀, ọba ló ní mọ́ṣáláṣí, ọba ló nílùú ẹ̀, ọba ló fi lèmọ́mù àgbà jẹ nílùú. Then oyè lèmọ́mù, àwa mùsùlùmí àṣàkíyèsí, pàápàá jùlọ lèmọ́mù Yunus Taliat, wọn àṣàkíyèsí nǹkan kan. Ẹ rí wípé Ọlọ́run ló máa mọ̀ fún lèmọ́mù àgbà oyè mùsùlùmí ní ààyè nínú ààfin. Ọlọ́run ló máa mọ̀ fún wọn láàyè. Ààyè tọ́lọ́run máa dẹ́ máa mọ̀ fún wọn ni wípé wọ́n ka ẹ̀sìn mùsùlùmí kún, wọ́n sì ka ipò lèmọ́mù àgbà kún nínú ààfin. Òní á fi fi ààyè rẹ̀ kalẹ̀ wípé ẹgẹ ẹni tó bá jẹ́ lèmọ́mù àgbà gbọ́dọ̀ máa yọjú sí ààfin, wọ́n gbọ́dọ̀ jọ máa ṣe papọ̀ nínú ààfin. Tí ó wá jẹ́ wípé lèmọ́mù àgbà Yunus Taliat ó wá tako wípé òun ò lè lọ sáàfin, pé ìsọkúsọ ni wọ́n ń sọ láàfin, rìkísí rìgímọ̀ ni wọ́n ń ṣe láàfin, àbòsí ni wọ́n ń ṣe láàfin, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Táwa ló máa jẹ́ aṣojú àwa mùsùlùmí lápapọ̀ nínú ààfin ni wọ́n fi yan Imam Abibulai Ayélára tó wá fi dípò ẹni tó yẹ kó wà ń bẹ̀ tẹ́lẹ̀ tí ò sí bẹ̀ yẹn ni Imam Yunus Taliat tó sọ pé òun ò lè bá ààfin ṣe mọ́. Òun ló fẹnu ara ẹ̀ sọ. Wọ́n ló kọ́ níwèé bọ̀tẹ́nu yẹn lèmi gbọ́. Òun ló fẹnu ara ẹ̀ sọ wípé rìgímà kí àbòsí ni wọ́n ń ṣe ń bẹ̀. Tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé ó ń bá lèmọ́mù làdáni tó wà lẹ́yìn rẹ̀, ó ń bá a jà pẹ̀lú ẹnu wípé àbòsí ni máa lọ jókòó níbẹ̀ yẹn. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? So àwa tí a wá wà lẹ́yìn Imam Yunus Taliat tá à ń sọ ìsọkúsọ wípé òun pẹ̀lú ọba bákan náà ni, ẹni tó bá jọ mọ́ òrè oyè ọ̀rọ̀ ẹ̀sìn, ọba ọ̀mọ́ ń pa rẹ̀, ìmáàmù ló wà ń pa rẹ̀. Díàfọ̀ ọba ní ó máa béèrè àtọ̀nà lọ́dọ̀ Imam Yunus Taliat. Ọba òfìgbà kankan dúró oyè mùsùlùmí, ọba òsì gbàgbà kan máa ṣèwádìí káàkiri. Ntọ́ba kan wà fún ni wípé tẹ bá fẹ́ ṣe nǹkan kan tọ́jọ́ mẹ́rìnsì Islam, kó rẹ́ni pè àṣẹ olóyè, àṣẹ olórí gbogbo mùsùlùmí pé ìmáàmù ilé ìmáàmù àgbà yọjú síbí, nǹkan báyìí nǹkan báyìí ni à ń gbọ́, nǹkan báyìí nǹkan báyìí ni à ń fẹ́, tàbí nǹkan báyìí nǹkan báyìí la gbọ́ pé ẹ ṣe, kí ni ó fà á? So wọ́n dẹ̀ lè ṣe àtúnṣe ní orí rẹ̀, tàbí pé wọ́n ṣàlàyé fọ́ba, wọ́n dìjọ́ máa ṣe ètò ìlú papọ̀. Òní mo ní kí wọ́n á láàyè wa. So gbogbo àwa tá a wá ń sọ wípé lèmọ́mù pẹ̀lú ọba bákan náà ni, ẹ má jẹ́ ká tara wa o. Ọba ju lèmọ́mù lọ by far, ọba ju lèmọ́mù lọ ní gbogbo ọ̀nà, ọba ju lèmọ́mù lọ ní ọ̀nà tó pọ̀ gan ni, torí pé ọba ló ní ìlú rẹ̀, ọba ló ní ilẹ̀, ọba ló ní mọ́ṣáláṣí, ọba ló dẹ̀ fi lèmọ́mù àgbà jẹ. Therefore, ẹ má jẹ́ ká support irọ́ o, ẹ jẹ́ ká kún òótọ́, ká dẹ̀ jẹ́ kí gbogbo aráyé mọ̀ wípé bó ti yẹ kó rí ń lórí yẹn. Mo sì tún padà bọ̀ wá, àjọ tẹ̀sẹ̀ bọ́ ni.